Ẹ ǹlẹ́ o, a sì kú àmójúbà sínú oṣù kẹsàn-án ọdún. Lóṣù kẹsàn-án yìí, o ò ní sọmọ nù, o ò ní gbọ́mọ gbìn bí iṣu, o ò ní gbọ́mọ sin, àsàsí ayé ò ní mú ọ, èpè ayé ò ní jà ọ́, o ò ní pasán, bẹ́ẹ̀ o ò mà ní pòfo. Gbogbo ìṣẹ̀dá tó ń fibi wá ọ kiri yóò ríbi láṣẹ Elédùà. Gbogbo oyún ayọ̀ tí kálukú ní lóṣù kẹsàn-án yìí ni yóò jẹ́ àbílà. Yíyẹ ní yẹ ẹyẹlé, á kúkú yẹ wá kalẹ́. Dídẹ̀ ní kúkú ràdàbà lọ́rùn, oṣù wa dẹ̀ wá tọmọtọmọ. Dídùn dídùn là ń bálé olóyin, ayé wa yóò máa dùn joyin lọ. Oṣù kẹsàn-án yìí á sàn wá sówó, oṣù kẹsàn-án yìí á sàn wá sọ́mọ, oṣù yìí á sàn wá sàlàáfíà àti àìkú tí í ṣe baálé ọrọ̀. Bẹ́ẹ̀ gbogbo ẹni tó wá ní kó má sàn wá, kì í san fẹ́san, kì í wọ̀ fẹ́wọ̀, kò ní san fún wọn nínú oṣù kẹsàn-án yìí.